Mi kúrò mbẹ́ o, Abíọ́lá Ajímọ̀bí. Problem tá à ń fèsì ní Nàìjíríà yìí, kò ń ṣe president o ní problem wa o. Yes, torí every governor náà ń gba owó lọ́wọ́ federal government tó ní allocation tó ń gbà. Tówó yẹn bá dẹ̀ ti dé ọwọ́ wọn, ó yẹ kán ti local government wà ń bẹ̀, ó yẹ kán fún local government ní tiwọn bọ́. Torí ìmọ̀tara ẹnìkan tí wọ́n nìkan, owó yẹn wọn ò ní release ẹ̀ fún local government. Wọn á kàn máa yọ díẹ̀ díẹ̀ ń bẹ̀. Kò ń ṣe Ọ̀yọ́ State nìkan o, gbogbo Nàìjíríà ni o. Ìgbà yẹn, tẹ́ ẹ bá lọ sí Sábó ń bẹ̀ yẹn, ẹ máa wá foreign exchange tí o, ẹ understand?
Lásìkò tó bá dé.
Tówó bá ti dé every month yẹn, èyàn lẹ ẹ fẹ́ lọ ṣẹ́ dọ́là mẹ́ẹ̀, owó yẹn máa lọ sókè ni, because gbogbo owó yẹn náà ti ṣẹ́ tán, tó fẹ́ lọ ṣẹ́ sí dọ́là tí wọ́n fẹ́ kó pamọ́. So tẹ́ ẹ bá ń sọ pé president ní problem wa, governor ní problem, àwọn governors ní problems wa, ẹ understand? Ó dìgbà tí àwọn governors wa tó bá fẹ́ràn wa bí ọmọlàkejì, bí ẹnìkejì, tó bá rí wa bí ẹnìkejì wọn, tó dẹ̀ wò pé àwọn aráàlú àwọn fẹ́ serve.
Ẹ lórí ọ̀rọ̀ local government yẹn, ìjọba àpapọ̀ ti ń gbégbèsè láti rí i pé there is full autonomy fún àwọn local government.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí Mi ò rò pé ẹ mọ nǹkan tó governor. Àwa gan tá a jẹ́ àbúrò governor gbà yẹn, tá a bá lọ báyìí lásán, ibi tá power yẹn ti pọ̀ jù kéèyàn jẹ́ governor, agbára tó wà ń bẹ̀ wọn èèyàn nìkan náà lè dá, náà lè create.
Ṣe ǹjẹ́ sọ ni pé àwọn gómìnà yẹn ò ní jẹ́ kí ọ̀rọ̀ autonomy yẹn kó work?
So, Ta ló yan local government chairman? Ta ló yan? Àwọn ló yan náà. Ntọ́ bá dẹ̀ sọ fún, ntọ́ bá ti sọ, wọ́n á ti ṣe, wọ́n á ti kọ́kọ́ ṣe meeting pé, "Listen, owó yìí, ibi tá a fẹ́ kówó yìí lọ nìyí, ẹ san sínú àkáǹtì eléyìí bíbá ẹni tó bá tónu yín kó lọ complain lórí tẹ́lì ọ̀, kó lọ kó rí rédíò, kó lọ máa sọ̀rọ̀. Ẹni ẹlẹ́ni tó dẹ̀ manage rẹ̀, ṣé òní á lọ tó struggle struggle kó tó jẹ́ local government chairman, ṣé òun ló máa bọ́ sórí rédíò? Bóyá 2 2 million ló ń rí every month, bóyá 1 1 million ló ń rí, tó dẹ̀ mọ problem tó ní nínú family òun.
Kò ní fẹ́ jeopardize ẹ̀.
Yes. So autonomy yẹn, the only way tó lè fi ṣiṣẹ́ ni pé during the military time ló lè ṣiṣẹ́. Civilian, ìwọ̀nba ní agbára tí president ní lórí governor. Ẹ́ ní táwọn governors yẹn ò dẹ̀ kí n rò ní pé tí president náà bá ń ṣe the same thing fáwọn, gbogbo aráyé ló ti máa gbọ́, wọ́n á ti máa pariwo káàkiri, kíní kan Tinubu ò ṣe dáadáa, Tinubu bó ṣe ń ṣe ní nǹkan. Ẹ rí i pé gbogbo wọn, wọ́n quiet ni. When you look at the money that is coming to each state now, it has gone up drastically. Ẹ get nǹkan tí mò ń sọ? Ó ti lọ sókè gan. So wọn complain lórí Tinubu mọ́sìn. Tinubu ló ń sọ fún yín pé go and hold your governor responsible for anything tó bá ṣẹlẹ̀. So autonomy ní military ló lè ti ṣiṣẹ́ pé this is what you should do, this, unless tó bá jẹ́ pé nǹkan kan, I don't know how it's gonna work. A kàn ń sọ, a kàn ń sọ, a kàn ń sọ káàkiri ni. It will be very difficult to, unless bá yẹ pé àwọn governors gangan decide on their own pé okay o, àwọn fẹ́ fún wọn ní autonomy.
So tí àwọn governor bá decide, bí ó ṣe máa lọ nìyẹn.
No. Bó ṣe máa lọ, ẹ̀kọ́ a kàn ń tanra wa jẹ.
Even with the Supreme Court judgement.
Oh, come on. Ẹ gbàgbé ẹ̀, governor lágbára tó jẹ́ pé, ah, lẹ́yìn Ọlọ́run, governor ni, president ló kù.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ during the second term gómìnà Abiola Ajimobi. Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oyè jíjẹ nìbàdàn. Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oyè jíjẹ nìbàdàn. Gómìnà Isiaq Abiola Ajimobi nígbà yẹn, wọ́n sọ pé kò níw.
Wípé kò ní o pé àtúnṣe bá ọ̀rọ̀ oyè jíjẹ, ṣùgbọ́n ó lágbára díẹ̀ ńgbà yẹn o. Mo fẹ́ kí agbóhùn gómìnà àná, olóògbé Isiaq Abiola Ajimobi, lórí ọ̀rọ̀ tán sọ lórí ọ̀rọ̀ àjẹ oyè àti ìgbéga tó bá Olúbàdàn àti àwọn míì nílẹ̀ Ìbàdàn nígbà yẹn. Ẹ já gbọ́ ná ní fẹ́rẹ́ńjógí kó tó di pé máa béèrè béèrè lórí ọ̀rọ̀ náà. Olúbàdàn àti
The Olubadan as well as the Olubadan in council, they are all here. And the beauty of it is that we discussed at length and we gave them reasons why we must review the Chieftaincy Declaration of 1957, of even 2000, and we explained to them, and they all agreed that first, we are not the first government that will try to review it. It was done during the time of Chief Bola Ige. It was done during the time of the Western Region. It was done during the time of Chief Kolapo Ishola. It was even done during the time of Chief Ladoja himself, which he named the Adio Commission of Inquiry. He himself did it. And we are doing it. And we will do it. Many of them did not conclude. We are going to conclude. And what we are saying is that we want to expand and improve the Chieftaincy Declaration of that period. And we must continue to change. And I believe Baba is my father. He has been very good to me. He made me the Are of Ibadan land. I mean, it's not a small title. I'm the fifth person in the history of Ibadan land to be so honored. So we will not do anything that will be detrimental to his reign. We are going to support him. And I can assure you, he will support it. But we need to explain and explain to him. He's an elderly man, he's an old man. We must explain to him.
Ohun gómìnà àná nìyẹn, Isiaq Abiola Ajimobi, lórí ọ̀rọ̀ oyè jíjẹ nìbàdàn nígbà yẹn. A lè sọ yìí pé ìṣubú gómìnà nínú òṣèlú, ara nǹkan tí a lè tọ́ka ẹ̀ sí rèé, torí pé Ìbàdàn mì jìgìjìgìjì pé Ajímọ̀bí ó fẹ́ bà àṣà Ìbàdàn jẹ́. Now, ìbéèrè mi ni pé báwo ló ṣe rí lára yín after tí gómìnà ti lọ tán, tó wá jẹ́ pé the same thing tí Ìbàdàn kọ́ ń gbà yẹn, gómìnà tó wà ń bẹ̀ ṣe successfully, pé ibẹ̀ náà la padà sí? Àti pé ìgbà tọ́rọ̀ yẹn lọ lọ́wọ́, kí ni part yín pé bóyá ẹ̀gbọ́n ẹ má wulẹ̀ ẹ fa àwọn pípù ilẹ̀ ẹ jà á dá sí, kí ni?
Ṣé rí i lórí ọ̀rọ̀ ti Olúbàdàn yẹn pé wọ́n fẹ́ yan àwọn ọba káàkiri ìgbèríko àti nínú Ìbàdàn, kò sí kankan tó ṣẹ̀yìn mi bẹ́ẹ̀, torí nígbà náà lọ́hùn, èmi àti olóyè Fìjàbí, as a matter of fact, èmi náà ní kí n lọ bá, torí mo close mọ́ olórí ńgbà yẹn, ìyàwó Olúbàdàn. Mo lọ bá wọn, mo lọ.
Adétúnjì.
Adétúnjì. Mo lọ bá wọn, mo bá wọn sọ̀rọ̀, mo jẹ́ kán mọ̀ pé yíyan àwọn ọba tuntun yẹn pé kò lè affect Olúbàdàn. Then governor tún ní kí n pè wọ́n, wọ́n ní wá sí torí wọ́n ló mọ, ó mọ àwọn people dáadáa, pé mo mọ̀ wọ́n dáadáa o, pé mo súnmọ́ wọn o, pé pàápàá ìyàwó Olúbàdàn, torí bí àná náà jẹ́ fún mi. So mo súnmọ́, mo wá lọ bá, mo wá tún pè wọ́n lórí rédíò, lórí fóònù gbà yẹn. Wọ́n á sọ fún mi pé, ah, mo ní ẹ̀sà, mo ní màmá, mo fẹ́ rí yín nǹkan kan, torí bàbá ti dàgbà, ìwọ̀nba la lè bá wọn sọ́ngbà yẹn, and àwọn màmá náà ló dẹ̀ máa ń handle gbogbo ní tó bá ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Mo wá pè wọ́n, ah, mo ní governor sọ fún mi pé ok, kí lẹ̀yin fẹ́ kó eré àwo lẹ fẹ́ kán káwọn amend lórí afẹ́fihàn joyè yẹn? Ok, ṣé táwọn ìgbèríko yẹn ní bí onídòó Gbogbo Ìjàyè, oníjàyè, gbogbo ṣáwọn yẹn lè fẹ́ káwọn ṣe ni, àbí ti Inú Ìbàdàn gangan, káwọn jọ discuss.
inú Ìbàdàn? Àwọn àgbà oyè.
Bó ṣe rí, àwọn kan ti tọwọ́ bọ̀, wọ́n ti sọ di ọ̀rọ̀ òṣèlú, ẹ understand? Wọ́n ṣàn lọ, táwọn bá ti lọ tán bá wọn á tún lọ bólúbàdàn má gbà wọ́n fẹ́.
Àwọn owó làwọn yẹn ná?
Àwọn olóṣèlú náà ni, kì í ṣe àwọn tá a lè máa dárúkọ.
Ìyẹn lólóṣèlú.
Ẹ get ẹ, kì í ṣe àwọn tá a lè máa dárúkọ. Ẹ understand? Àwọn tó wà nípò tó tóbi gan ni tá a gbọ́dọ̀ máa sọ. So at the end of the day, wọ́n á tún lọ rán àwọn èèyàn lọ bá wọn pé ẹ má gbà ọ, ẹ má gbà ọ, ẹ má gbà fún wọn nǹkan kan. Tẹ bá wò gbà yẹn náà, ẹ rí i pé bàbá wa Rasheed Ládọjà, àwọn àti ẹ̀gbọ́n mi ń gbà yẹn, Abíọ́lá Ajímọ̀bí, wọ́n máa ń ní discrepancies oríṣiríṣi lórí ọ̀rọ̀ òṣèlú náà ni. Ṣé ẹ understand? Àwọn náà láwọn ò gbà pé kán ṣe kíní yẹn ń gbà yẹn. Wọ́n láwọn ò fẹ́ kó kán yan àwọn, báwọn ò lè, àwọn ò fọ́ ba onípálí nǹkan kan gbà yẹn. Ṣé ẹ understand? Ntẹ́gbọ̀n dẹ̀ rí gbà yẹn ni pé, ah, àwọn aráàlú kéékèèké, àwọn ìlú kéékèèké lábẹ́òkúta, gbogbo wọn, àwọn káàkiri ìgbèríko káàkiri, wọ́n ti lọ́ba, wọ́n ti lọ́ba. Táwọn Olúbàdàn wa nìkan bá ń lọ, ó nìkan ló máa ń lọ pẹ̀lú ìyàwó ẹ̀. Ẹ understand? Àwọn olóyè yẹn.